Mẹ́wàá ṣẹlẹ̀ ò nígbà tí Adéwálé Àyùbá àti Saheed Òṣùpá pàdé lágbo orin fuji, kódà pẹ́pẹ́yẹ pọnmọ. Emmanuella ìyàwó Wàsíù Ayinde ti fárígá o, ó ní kàkà kí òun ó fi kọ orin Portable ni òun yáa kúkú máa kọ orin ọkọ òun Wàsíù Ayinde ni o. Ní báyìí, ẹ wá wá nǹkan fìdí lé o tàbí kẹ́ ẹ fìdí lé nǹkan láti jẹ ìgbádùn àwọn lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Àyùbá àti Saheed Òṣùpá ni wọ́n pàdé lágbo orin fuji o níbi ayẹyẹ kan. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ òkò orin sí ara wọn, bẹ́ẹ̀ ni wọ́n fi ń kí ara wọn ní àkìgbádùn tí gbogbo àwọn olólùfẹ́ wọn náà tí wọ́n sì ń sọ̀díwùkẹ̀ níbi tí wọ́n ti ń kí ara wọn yìí. A gbọ́ níbi tí Adéwálé Àyùbá tí ó jẹ́ gbajúmọ̀ olórin fuji kan tí ó ti ń kí Saheed Òṣùpá ní mẹ́sàn-án mẹ́wàá, tó ń kì í, tó ń pọ́n lé, tó ń yẹ́ sí. Bẹ́ẹ̀ ni inú àwọn olólùfẹ́ Saheed Òṣùpá náà ń dùn, ni ó ń dùn sìnkìn làwọn náà ń yọ̀ tí olúkálukú sì ń sọ̀díwùkẹ̀ níbi ayẹyẹ náà. Nígbà tí ó kí Saheed Òṣùpá dé ààyè kan ní olórin fuji gbajúgbajà yìí náà dìde, ló bẹ̀rẹ̀ sí ní ju aṣọ ìléwọ́ funfun rẹ̀ sókè tó dẹ̀ ń ná lówó, tó ń ná Adéwálé Àyùbá lówó lọ́tùn-ún lósì, bẹ́ẹ̀ ni àwọn owó náà ń fẹ́ lẹ́lẹ́lẹ́ nínú atẹ́gùn. Nígbà tó kì í dé ààyè kan, kódà ó tún mẹ́nu bà bàbá rẹ̀ tí í ṣe Síkírù Ayinde Barrister, ló bá bẹ̀rẹ̀ sí ní kí òun náà. Ó kì í tí ó jẹ́ wípé gbogbo orí àwọn tó wà ńbẹ̀ pátápátá ló ń wú àti ti Saheed Òṣùpá náà, kódà kò ta ẹnu àbùkù bá ọ̀kankan nínú àwọn méjèèjì o. Ó kí Ayinde Barrister dé ààyè kan, kódà ó pè é ní olùdásílẹ̀ orin fuji tí gbogbo àwọn ènìyàn náà sì gbà bẹ́ẹ̀ pẹ̀lú rẹ̀. Ayẹyẹ yìí sì ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ṣùgbọ́n kàyééfì kan tí ó ya gbogbo ènìyàn lẹ́nu níbi ayẹyẹ náà ni wípé Adéwálé Àyùbá ti ń dárúkọ gbogbo àwọn gbajúgbajà olórin fuji, kódà kò tiẹ̀ wá mẹ́nu bà Wàsíù Ayinde rárá. Ni àwọn ènìyàn bá ń kùn ni wọ́n ń tẹnu bọlẹ̀ wípé kí ló lè fà á, ṣé ó mọ̀ọ́mọ̀ ni àbó gbàgbé láti dárúkọ olórin fuji ńlá yìí. Èyí sì ni wọn ò tí ì mọ ìdí tó fi ṣe bẹ́ẹ̀ o, torí wípé nínú orin fuji náà kò sẹ́ni tí ò mọ Wàsíù Ayinde. Táwọn kan sì ń sọ wípé kò yẹ kó kó iyán rẹ̀ kéré bẹ́ẹ̀. Emmanuella tí ó jẹ́ ìyàwó Wàsíù Ayinde ti fárígá o, ó ní kàkà kí òun ó fi kọ orin Portable kí òun ó yáa máa kọ orin ọkọ òun Wàsíù Ayinde. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ níbi tí obìnrin kan tí à ń pè ní Ọlọ́ládé Àbùtá ti ń ṣe ọjọ́ ìbí 40 ọdún rẹ̀ tí a ti bí i sí orí ilẹ̀ alààyè. Eléré orí ìtàgé ni ọmọbìnrin yìí tẹ́lẹ̀ nígbà kan rí, ṣùgbọ́n ó ti ń ṣe àgbàtà ilé àti ilẹ̀ báyìí tí kò sì fi eré orí ìtàgé yìí ṣe iṣẹ́ ṣe mọ́. Níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn, lọ́balọ́ba, níjòyè lẹ́ẹ̀kan ni wọ́n sì farahàn níbi ọjọ́ ìbí náà tí Emmanuella náà kò sì gbẹ́yìn níbẹ̀. Ní olùdarí ètò bá déédé gbé ẹ̀rọ agbagbe fún Emmanuella o, ó ní ǹjẹ́ ó mọ Portable? Ó lóun mọ̀ ọ́n, ṣùgbọ́n kò lè kọ orin Portable ló sọ fún adarí ètò yìí nígbà tí ó sọ fún un pé kí ó kọ ọ̀kan lára orin Portable fún àwọn. Ó ní kàkà tí òun ó fi wá kọ orin Portable, kí wọ́n fún òun ní orin ọkọ òun kan kí òun ó kọ ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n bá gbé àwo ọkọ rẹ̀ kan sí i, bẹ́ẹ̀ ni ó sì ń kọ ọ́ tínú rẹ̀ ń dùn sìnkìn tí ó ń dín ohùn mọ́ orin náà, tí àwọn olólùfẹ́ rẹ̀ àti ti ọkọ rẹ̀ náà sì bá ń jó sí i lolúkálùkù wọ́n sì ń dẹ̀rín sára bíi òróró ìkunra olóòórùn dídùn tí owó rẹ̀ ò gúnpá.